Ní báyìí la fẹ́ kọ́ wa, ìjọ báyìí ní báyìí la fẹ́ kọ́ wa. Tẹ́ẹ̀rí bá a ti ní Yawmul Khamis láàárọ̀ ni mufti ń bọ̀ wá. Wàláhì làzim, bàbá wa kọ́kọ́ bú ẹ̀rí, wọ́n lẹ̀ ṣe dáa.
Ọlọ́run bá yín tó, ẹ̀yin náà sì tó.
Wọ́n lẹ̀ tó dáa.
Allah.
Wọ́n lẹ́nu ó fún yín ní márùn-ún mọ́ àná kó mọ̀ la èmi náà mo mọ́ra wọ́n ní mo mọ̀ ọ́ tí mo mọ̀ tiẹ̀ náà bẹ́ẹ̀.
Allahu akbar.
Wọ́n gbé àwọn kankan púpọ̀ nípa mufti. Níbẹ̀ láti wá pinnu pé eléhoro bá wa kí mufti láàrin ìṣẹ́jú 2.
Ìṣẹ́jú 2.
Ìṣẹ́jú 2.
Ká tó rìn débi àbọ̀ṣẹ́jú.
Bọ́ bá ti wá ṣe tán, kọ̀sáròyé á gbé fún afáwa Bàráwí.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi.
Nínú àwọn àrà Ọlọ́run tí ń dá nínú bàtà wa wà, ọ̀kan ní ti bàbá wa mufti tí wọ́n wà ní ìjókòó yìí. Wọ́n wá ṣe olùwànà kan sí ìdàmí ní Yakhtaruka Allahu, Ọlọ́run ló yàn ọ́. Yakhtaruka Allahu ya miskinu sayyidana fil ilmi wal mali wal ihsani wal adabi. Yakhtaruka Allahu fil akhlaqi wal qiyami. وكنت من بيننا رمزا لذي الأرب. يختارك الله يا فاروق أنكجبا بين الأنام بطيب القلب والنسب. يختارك الله رمزا لا مثيل له في خدمة الدين والإخلاص والقرب. أهل إلوري فقد باءوا به شرفا عزا وجاها كريم الاسم واللقب. يا فخر يا فخر كل إلار شمس طلعت منذ القديم تراه العين لم تغب. Nínú tọ́jọ́ mi lójú lára mufti níjọ́ tó rùn wọn ti yọ táyé tí ń wo kọ́fẹ̀ wọ̀, ó kù díẹ̀ kọ́ wọ̀, ẹ tún wo lójú díẹ̀ sí bẹ́ẹ̀ yóò tún wọ̀. Tàràwùlẹ̀ àìnù lámútẹ̀gíbù ọwọ́ akọ́kọ̀ wọ̀ yín tó ń tẹ̀ sí ni.
Ìdájí la wà, ó ṣẹ̀ṣẹ̀ yọ ni.
Màdọ́tì àlẹ́ ha sínú màdọ́tì àlẹ́ ha sínú wáyà sọ yìí tó. فإن صانعها لم يره للنسب. الله صانعها الله حافظها من الإذا كبرت لم تعط من نجب.
Ẹjẹ́ àṣà ní dènà Ẹjẹ́ àṣà ní bàbá mú.
ولاك ربك هذا منصب الكرماء وأنت رابع وأنت رابع ذا عز من ذهب.
Àmín.
مفتي لاري أتاك الله واجبة في الدين والصلح بين الناس بالكتب. وقبل هذا تسود القوم قدوتنا، والآن جاء مزيد الخير للرتب.
آمين.
سلكت خير مسالك التصوف يا شيخ سليمان أنت لك للقطب. شيخ سليمان أنت لك.
Adúpẹ́ fáfà àwọn eléhoro. Bàbá wa Mùfútí ẹni tó kù báyìí àfáà wa Àlùbáráwí ni.
حضرة مولانا الشيخ أبو بسم الله مفتي الديار الإلهي وما جاوره. بسم الله الرحمن.
Bí àlẹ́ àgàsẹ́ríkì عليك سركي في ثيابك لتكي شيما الفضائل أنسوا ويسعبوا بألك سركي قد جعل.
الورى ترى من المكارم تراب وبلغت فضل الدين حتى لم يكن للفضل فيه فوق قدرك مطلب مطلب. شركي عليك يقتدي لجنبه أداء الفخار وكي تشارا ينسب عليك سركي تبتطاب فخاركم حتى سما بك في المدينة منسب ومشيت في مجد البلاد أباتا تلكي على جنب البلاد تراهب سركي أنيا ربنا يرحاكم مفتي الديار لجنبكم يتهببوا مفتي الديار لجنبكم يتهببوا مفتي الديار إليك أمري أكتب وحكي جنبك عنبرا أتقرب مفتي الديار ما ظننتك أبلغ ما عشت قدرك كيف أني أعرب مفتي الديار كيف أني ما أدرى لك عادنا علي في المقام الكوكب لخليفة الأدب لخليفة الأدب أسوق تأية في الاسم سره يطل ويقرب. والسلام عليكم.
Alákọ̀ọ́jẹ́ gbọ́dọ̀ tóbi jọ̀mọ́.
Allahu Akbar.
Ẹ rí i pé ó ní ẹsẹ̀ méjì ń bẹ lọ́wọ́ mi bàbá Mùfútí. Bí ìbá tí ìwà wí kò ní dùn mọ́ mi. Bàbá Mùfútí
Ẹ dákun abẹ̀yìn torí Ọlọ́run.
Bàbá Mùfútí ní wí, wọ́n fi Mùfútí bẹ̀ yìí. Òkè kọjá yìí. Tọ́
Bàbá kí wọ́n gbé àkú ilé Àwọn kì í bàbá pẹ̀kú àbọ̀.
tọ́ ọ̀kan ní wí. Ẹ̀yin lẹ́ni mọ́ wí
Lórí ànábì kan àlá. Tọ́ bàbá mi ti dé ẹ̀bá àdúgbò. Ẹni kíkì pọ̀ ìlú ìlú dẹ̀rọ̀. Ẹni bá wà bí bàbá kò ní máa ní. Àwọn kí wọ́n pé àbú ilé. Ẹni kì bàbá pẹ̀kú àbọ̀. Lórí àbábì kan. Ilé tí bàbá rẹ̀ ti ní owó. Ọ̀nà tí bàbá bọ̀ dọ́là ọ̀nà bọ̀. Ẹni bá wà kí bàbá kò ní máa nira. Bí wà pé àgùn ilé. Ẹni kí bàbá pẹ̀kú àbọ̀. Lórí àbábì kan, àlàwà sálà. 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 Àbábì kan. Bàbá tí wọ́n gbé àbúrò àwọn kì bàbá pẹ̀lú àbọ̀ mẹ́rin àbábì kan àláwà sáálá. Bàbá mú títí gbé ẹ̀tọ́ wa dúpẹ́. Bàbá náà dúpẹ́.
Ẹ dákun, èmi ó sọ tèmi di ìgbà tí Mùfútí bá parí. Ọmọ sẹ́ẹ̀ mi ni mo rán sọ́ọ̀sì di jíṣẹ́. Ọmọ mi ni a máa pàdé ọmọ ní wákòwákò kó fẹ́ sí ẹ̀kọ́ ra wọn. Ọ jíṣẹ́ o, ayọ̀bá nẹ́bì. Bàbá Mùfútí, gbogbo ẹni tó bá rí i ló ti rówó. Àbá yìí ó wá láti Èkó ni a ní kó wálé náà yóò sì wálé àti kò wá gbowó ni. Ó lẹ́sẹ̀ wá sí Ẹ sáà mú bá tù kọ èyí tẹ́ ń náà wá.
Èmi náà wọ mọ́tò láti Èkó ni.
Ayá bísímìlà. Wọ́n fẹ́ gbà náà ni. Ẹ bá wà tóbi jàmá.
Ààrẹ.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون. حتى إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون. وتبسم ضاحكا من قولها وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين. وإن يريدوا أن يخدعوك فإن حسبك الله والذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
صدق الله مولانا العظيم.
وبهم توئلنا آيات جمالنا إلهي بالخير موسى سليمان. الله لا إله إلا الله، الله لا إله إلا الله، الله لا إله إلا الله، محمد رسول الله. وبهم طويلنا آيات جمالنا إلهي بالخير موسى سليمان. سيدنا رسول الله. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر لك ولا إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
فاتحة بالله إلى روح أشرف الإسلام.
الله حياته. بسم الله من الشيطان الرجيم. الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق وآتي لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم.
آمين.
هدية مني إليك يا رسول الله.
صلى الله عليه وسلم.
Akí Ọlọ́run.
Allahu akbar.
Ayé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún yọ́nú Ọlọ́run àti àánú ẹ̀ Ọba gbogbo àwọn ẹni Ọlọ́run lápapọ̀.
آمين.
Látòrí Sheikh Ahmed Tijani.
رضي الله تعالى عنه.
Maulana Sheikh Alhaji Ibrahim Niasse.
رضي الله تعالى عنه.
Sheikh Abu Bakr Siddiq Al-Miskin Billah.
صاحب الإدراك رضي الله تعالى عنه.
Fadilatu Sheikh صاحب الولاية الكبرى الشيخ آدم عبد الله الإلوري.
تغمده الله برحمته آمين.
Lọ́dọ̀ bàbá wa marhum Dr. Al-Ala Al-Mufti Al-Awwal Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi.
رحمة الله عليه.
Ọlọ́run bá wa yọ́nú sí gbogbo àwọn bàbá tá a dárúkọ yìí.
آمين.
Bá wa fi ìkẹ́ kún ìkẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá wa fàánú kún àánú.
آمين.
Bàbá wa àlùbáríkọ̀lá, bàbá wa fàgbà, bàbá wa Sheikh Alimi.
Ṣéwù.
Ọlọ́run wọlá bẹ́ẹ̀ bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
Ṣéwù.
Ọlọ́run tó fi àánú rẹ̀ tó fi gbé wọn kalẹ̀. Àbí àfààní ẹ̀bí àbí tóbi rẹ̀ ìjẹ́kan rẹ̀ àbí ọ́. Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Ọlọ́run bá wa ṣe wọ́n lárúgbó ọba.
Àmín.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà.
Àmín.
Ìdùnnú gbogbo ògbà.
Àmín.
Gbogbo tí Ọlọ́run fà ní ẹ̀kọ́ jọ fún ọ, má fi bùnú rẹ̀ tún kà máa lọ.
Àmín.
Wá fi ìdúláyà balẹ̀ fún wa.
Àmín.
Àtàwọn àtúgbò àwọn olóyè wọn.
Àmín.
Gbogbo àwọn bàbá wa tí wọ́n jẹ́ àìmà.
Àmín.
Mo kí ìkàlẹ̀ bàbá wa àlífàgbà fún gbogbo tilé toko ní Ansaru Islam ní àpapọ̀, bàbá àlífà Al-Adami Fadilatu Sheikh Abdulkadir.
أيدكم الله. أدام الله حياته.
Ọlọ́run mọ́sàjárí bàbá pẹ́ o.
آمين.
Ọlọ́run jẹ́ wọn ó ṣe àyè náà pẹ́.
آمين.
Ọlọ́run jẹ́ wọn ó ṣe àyè náà pẹ́.
آمين.
Ọlọ́run jẹ́ wọn ó ṣe àyè náà pẹ́.
آمين.
Àyè àwọn àgbàlagbà tí wọ́n wà, Ọlọ́run má sọ ọ́ dahoro.
آمين.
Àyè àwọn àgbàlagbà tí wọ́n wà, Ọlọ́run má jẹ́ mímọ́ ọ̀gbẹ́ ń bẹ́.
آمين.
Àyè àwọn àgbàlagbà tí wọ́n wà, Ọlọ́run má jẹ́ màlẹ́ ọ̀tán bẹ́.
آمين.
Àbárkọ́lá Nàbí Muhammad.
صلى الله عليه وسلم.
Mo fi ti bàbá àlífà kí gbogbo tí ń jẹ́ àdàbí yìí.
أيدكم الله بنصره.
Ó kí bàbá aláṣẹ Ọlọ́run járe yín pẹ́ o.
آمين.
Mo wá kí bàbá wa tí a wà ní ìkàlẹ̀ wọn lónìí.
أيدكم الله بنصره.
Níjọ́ tí bàbá Sheikh Adam ẹ̀dẹ́ Allah ta'ala tí à ń ṣe 40 ọdún Markaz. Bàbá sì fẹ́ràn lọ́run pípọ̀, wọ́n sì fẹ́ràn kọ́sọ̀ tá à ń pè lásà.
الله.
Ọwọ́ ni wọ́n gbé bàbá wa dàbí kà wá láti lọ́rin kọ́ wá sí i, wọ́n fún àwọn náà níjọ́ kan kó fi ṣàìsùn. Kọ́dà wá ká fíìlì pé àwa ń lé. Wákàtí bàbá náà dájọ́ náà pọ̀, àmọ́ ẹyọ kan mo fẹ́ ló ń bẹ̀ tọ́jọ́ tí bàbá àtàjò kó ti wáyé.
الله.
Méjì ń wákà yẹn, ọ̀dà kan sí Ádámù. Sí Ádámù náà ní fi méjèèjì ní méjèèjì kì. Àwọn tó kọ́ dá fún ọ ni pé òun lọ́la ya ló dàbí Musa o. Òun lọ́la ya ló dàbí Musa. Ajé Ádámù ọmọ Abudulayi o.
Òun ló láyà ló dàbí Mùsá. Òun ló láyà ló dàbí Mùsá. Òun ló láyà ló dàbí Mùsá. Àjí Ádámọ̀ ọmọ Abdullahi. Òun ló láyà ló dàbí Mùsá.
Ẹlẹ́kejì lọ́wọ́ àti dídì bàbá. Káàjọ bó ti wáyé. Ó ní ọ̀gá ọ̀sáré ní rí agẹmọ́yó. Ọ̀gá ọ̀sáré ní rí agẹmọ́yó. Èwòrò tí ń sáré kọ́lá wọ̀ tọ́gà.
Ọ̀gá sáré ní àgẹ̀mọ́. Ọ̀gá sáré ní àgẹ̀mọ́.
Ọ̀gá sáré àgẹ̀mọ́ èrò tí ń sáré kó láwọ̀ tọ́jà. Ọ̀gá sáré àgẹ̀mọ́.
Gbogbo ìgbésí ayé ehoro ó ti lọ, ó ti lọ, ìsìn pánà ni. Ọ̀gá ó sì máa lọ dín ní.
Ọ̀gá wa sáré ní àgẹ̀mọ́ yóò. Ọ̀gá sáré ní àgẹ̀mọ́ èrò tí ń sáré kó láwọ̀ tọ́jà. Ọ̀gá sáré ní àgẹ̀mọ́.
Òun ló ṣe déédéé tí bàbá wa Sẹ́ríkì Màlàmí. Ẹni bá ma bàbá Sẹ́ríkì Màlàmí, wọ́n ò fa nǹkan kan níjọ́ wọn ti dé láyé. Gbogbo ẹ̀ mọ́ wá bá wọn ni. Ojú ìjẹni Ọlọ́run kan ni o, kì í ṣe kọ́rọ̀ nù bẹ́ẹ̀ o. Tí èèyàn wà níbi tó jókòó sí, òun pẹ̀lú Ọlọ́run ni wọ́n ń nájú òun, Ọlọ́run ní sọ̀rọ̀ kọ̀ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. Kí nǹkan sì máa wá bá a níbẹ̀. Láyìí ṣe ni. Dání bí ọba jòkó lójoojúmọ́ ọdẹ máa wá bá a. Àkọ́kọ́ àwọn ti pè ọ̀kan nínú ọ̀sẹ̀ ọ̀kan nínú ojú ìjẹ́ni Ọlọ́run ni. Bí tí a bá wo ayé lónìí, ìmọ̀ pọ̀ gan, ìmọ̀ ti pọ̀ gan. Àti bàbá ṣe kàmá ni, àti bàbá ṣe Adam ni, ẹ̀dẹ́ lọ́tàlá ni. Ọlọ́run ṣe wọ́n ní àmì nílùú yìí, ó sì fún wọn ní tí wọ́n fi lò ó nínú mímọ́. Àmọ́ gbogbo owó ṣe tó ní ìgbà fífọ̀ wọn. Ìgbà tó fẹ́fọ̀ wọn Ọlọ́run fi ràn wọ́n lọ́wọ́. Àbá mi lò ní gbẹ́jọ́ náà. Àbá tó ti wà ń jọ náà, èyí tó yé àwọn lọ́làjú wọn òye. Ká máa ká kọ́ máa ń kéwú kọ́ máa lo 30 ọdún kó tó kéwú tán, ìlàmúnà ni ó sì máa ké lọ́gbọ̀n ọdún. Ká wá gé e ní wẹ́wẹ́wẹ́ láàrin ọdún 4 kọ́ mọ́ màdàfá mẹ́tọ̀dù tiwọn tí wọ́n gbé wá nù. Náà lónìí ìmọ̀ ti wá pọ̀, iṣẹ́ tó ṣe kó tó bá wọn eléyìí nù. Nítorí àṣírí ma ti tú. Àmọ́ nǹkan tí mo fẹ́ ló ń bẹ̀, tó bá wà bàbá tí wọ́n lọ níjọ́hun yìí, ìmọ̀ àwọn ọ̀pọ̀ tó ti sìn. Àmọ́ bùkátà wọn bíyá tí wọ́n bíyá mọ́. Kí ló dé bùkátà tí wọ́n bíyá? Ìsọ̀f àníyàn wọn dá, àníyàn wọn má ọjẹ́ wọn bá tí wọ́n ṣe fọlọ́wọn tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn, Ọlọ́run tẹ́wọ́ gbà ṣẹ́ wọn. Ibi àníyàn wọn lèyàn ti lè jábọ́, ibi àníyàn yẹn lèyàn ti lè lọ. Tí wọ́n bá wo bàbá wa ní ìsìn Sẹ́ríkì Màlàmí, ó rí pé Ọlọ́run fi ìgbẹ̀yìn ayé wọn yìí tó àṣírí àníyàn wọn. Ó ní má ìfàṣà.
ومن فاز أكثر نعمنا ولكن فاز أسلمنا ضميرا ولكن فاز أسلمنا ضميرا.
Àníyàn tí ó wà fún bàbá lérí pé ìtọ́lọ́run bá ṣe ló ṣe, ìṣèlú wa gbọ́ aláàgó ṣiṣẹ́. Ọlọ́run sì wọ, ó sì sún wọn kẹ̀rẹ̀ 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 pé àníṣe ó ní tàn lù yìí. Ẹ ò ní kú sí pé ọmọ kí wà lẹ́ ajé àgbà nìkan. Ọ sì ní kú sí pé ìmáàmù àlẹ́ àgbà nìkan. Ẹni ọba wábì lọ́rùn sí ọ wà pẹ̀lú pé Sẹ́ríkì Màlàmí dé. Bí àfa náà bá ń wo sọ́mà nílùú yìí, tó bá kú àtàkàn bẹ́ẹ̀ lọ ló bá jólè ọba ọba òní dé bẹ́ẹ̀ wọ́n sọ fún kókó ni yóò ṣàdó àránṣẹ́. Àwọn bá jólè rẹ̀ dẹ́ gbọ́dọ̀ gbé lẹ̀ tí èdè ẹ ní tètè lọ o.
Àmín.
Èyí ti pé kú ti yá o, wọ́n kàn ń sọ̀rọ̀ ni. Látara yìí pé Bàbá kan ti tó wà sí. Ju kákà pa máa dára wa láàmú lọ nítorí ní wáfìlì àgbẹ̀ àyà.
آيات للموقنين وفي أنفسكم أفلا تبصرون.
Bàbá mu kí yín o.
الله حياته.
Ó kí Ọlọ́run lára yín. Nígbà ẹrú Ọlọ́run sì ní kẹ́ ẹ rí sọ. Ọlọ́run èyí tó wá gbé báyìí lọ́jọ́ alẹ́ yìí jẹ́ kẹ́ ẹ lò ó pẹ́.
Àmín.
Ọlọ́run mọ́sàjẹ́ ló pẹ́.
Àmín.
Kẹ́ fàlàáfíà lò ó.
Àmín.
Kẹ́ fìdùnnú lò ó.
Àmín.
Má sì gba nǹkan kan lọ́wọ́ yín fi ṣe gbogbo tó kó lé yín lọ́wọ́ kó tó dé Ọlọ́run jọ máa lékún ni.
Àmín.
Má jẹ́ láti síwájú bàbá.
Àmín.
Bàbá ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Mo kí gbogbo àwọn àgbàlagbà dákun torí àkókò ni. Wọ́n á kí bàbá wa àgbà. Bàbá Fadilatu Sheikh Jibril.
Adama Allah hayata.
Saban. Bàbá wa nídìí òròǹbó. Ọlọ́run tí ó gbé yín síbẹ̀ látọjọ́ tó ti gbé yín síbẹ̀ yìí. Tí ó sì mú yín kó ń bẹ̀. Èmi máa ń sọ fáwọn èèyàn pé ọ̀yẹ́kọ̀rọ̀ àṣẹ̀sìn àbáṣe súnà òdìjà aláwọn súnà tí ọ̀dà nǹkan kan rú àwọn súnà kan ní. Níjọ́ tá a ti mọ̀ wọ́n àmọ́ wọn mọ súnà ni àmọ́ wọ́n ọ̀tá pẹ́ nìkan. Wọ́n dólé ní mánìyájú wọn wọ́n lọ wọn ò sì takò yẹn. Gbogbo ọ̀rọ̀ tó sì ẹ̀ wọ́n fáwọn àgbàlagbà ń lu yìí ni wọ́n fún wọn. Wọn ò sọ pé tí wọ́n gbé dání wọn ò dáa. Ó jẹ́ kí píìsì ọ wà. Ìtọ́lọ́n sínú wọn ò rí ṣe láyé wọ́n rí ṣe ìtajà ti wà àwọn ọmọ kí ó ti wà rẹpẹtẹ ẹ̀yìn máa yé irú wọn láwọn ọmọ wọn àwọn ọmọ wọn wọ́n tẹ̀ lò ní ìjọba tẹ̀lé àfa dr. Sọ̀rọ̀ aláya ní ọmọ tó ní àwọn iṣẹ́ bàbá mi. Wọ́n sì lọ wọn jẹ́jẹ́. Ọlọ́run tó pọ́n yín ló fi mọ̀ pọ́n yín lé. Ó fẹ̀sì pọ́n yín lé. Ọlọ́run wọ́n jà tètè mọ èyí báyìí.
Àmín.
Tó wọ ẹni bá ń sáré pé kágbàlagbà ó tètè lọ ọrùn ó sì wọ̀ ọ́. Wọ́n á ràn ọ́ lẹ́rù ni. Kò sáǹfààní nínú ilé kan àbí ìlú kan tí ò ságbà tí ò wá ságbà mọ́tò akọ́yìn mi kí náà lọ́wọ́ kútẹ́ à ń pera yín lágbá. Ó ní sáálà kátìrì jáde lè Hajj àdìyá.
رجال لأي أدي سبيل قوم يعلم بالتلاقي.
Sọ bí ọlọ́mọ́sàgárí pẹ́ o. Mo fi kíta bàbá wa tí wọ́n wà ní ìkàlẹ̀.
Mọ́gàjí Àlí Àgàn, bàbá wa Mọ́gàjí Àlí Àgàn, bàbá wa Tẹ̀síìrì Àgbàjì, bàbá wa Ìmáàmù Alánàmú, bàbá wa Ìmáàmù Ọlọ́sàn, bàbá wa Ìmáàmù Alánàmú, bàbá wa Alhaji Sharafuddin àti bàbá wa Khalifa Àjàrà.
Náà gbogbo àwọn àgbàlagbà bẹ́ẹ̀ ni mo kí láì yọ ẹnìkankan lẹ̀ torí àkókò nítorí Ọlọ́run. Wọ́n á kí àwọn afáwa àwa ṣéwù Abdulkadir onílé márùn-ún.
Chairman of the occasion.
Báwa bá ti rí wọn, ọtí rí Mudiru Markaz.
Adamallah OON Adamallah.
Ọtí rí bàbá wa Mudiru Markaz. Ọlọ́run bá wa kí yí o.
Àmín.
Ọlọ́run sábà wà pẹ̀lú yín.
Àmín.
Wọn náà àgbàlagbà tí ẹ tara wọn jáde lọ́pẹ́ ní re ni wọn. Gbogbo ìtọ́lọ́run sí fẹ́yìn náà dáadáa mọ́jọ bàjẹ́.
Àmín.
Mo fi tí kí gbogbo tí ń jẹ́jẹ́ máa wà pátápátá bẹ́ẹ̀ á di wà múra ní fáàrù ní àfáwọn lè márùn bóyá mo kí láyé kálẹ̀ àfáwà àbẹ̀ Imam Haruna Rashid gbogbo yìí mo kí torí àkókò yìí àfáwà agbẹ́nà gbogbo yìí mo kí o gbogbo yìí yá mo kí yín.
Imam Harun Rashid Mudir. Ìyá Alájà Gànà.
Ọlọ́run mọ́sàbà wà pẹ̀lú yín máàmù ẹ̀yẹ gbogbo yìí mo kí o láti wá sórí mo kí yín.
Àmín.
Ó ti kí àlífà àtọ ọlọ́pàá àti bàbá wa ní wọ́n lè márùn ọlọ́pàá àdókì.
Èyí Àmín.
Mo kí àwa dókítà wa sẹ̀mùtú àwọn náà wà ní ọlọ́farapamọ́ ni gbogbo yìí mo kí bẹ́ẹ̀. Ọlọ́run mọ́sà Ọlọ́run bá wa dúró ti gbogbo yìí. Ọlọ́run nàbí wa Muhammad. Ó wá ń dájú kẹ́lí má kẹ̀rí yìí. Ọlọ́run mọ́sà bá pọ́n yín lé o. Ọlọ́run nàbí wa Muhammad. Mo wá kí Prof wa Aliagan,
Professor Abubakar.
Professor Abubakar.
Ọba tí ó fi yọrí iṣẹ́ bàbá, ó fi yọrí iṣẹ́ bàbá, táfà bá wà, ó lè lọ́mọ kéwú tí ó yanjú. Àbákọ̀dà ní kọ́lọ́hún ó yọ nínú bíbí inú tiẹ̀ gángan, bíbí inú tiẹ̀ gángan, kọ́lọ́hún ó yọ fún un. Mo sọ ọmọ rẹ̀ dàfa agbára òsìkà. Ọlọ́run ló lè sọ ọmọ èèyàn dàfa. Mọ̀já àbọ̀ òfin kọ́ ọmọ rẹ̀ ó dàfa, ó lè yànà. Pé tí ẹ fẹ́ jẹ tó ráyọ̀ ọ̀pọ̀. Ìran bàbá rẹ̀ tó ń bá ń wò ó, kò ní jọ́ mọ̀ kó ń gan fúnra àwọn lásàmẹ́ǹtì kan nú ayé wọn. Àwọn ọmọ ọlọ́mọ ni wọ́n máa palẹ̀ mọ́ nǹkan máa lẹ̀, wọ́n máa palẹ̀ mọ́. Àmọ́ lọ́hún fẹ́ yín yọrí iṣẹ́ bàbá. Nígbà tí a bá ní gbígbàdúrà dà pé bàbá sẹ́júbà làmí àfáà ní Ọlọ́run gbàdúrà rẹ̀. Ìyàpá rẹ̀ lóògùn ní òfin wọ̀n náà jẹ́. Èwo lórí tó ní lárí ní ọmọ rẹ̀. Wọ́n sì wí, ìlọ́nà wí. Àmọ́ èsì gángan Ọlọ́run fẹ́ yín yìí gángan fèsì ọ̀rọ̀. Ebe gbogbo àníyàn tí bàbá sẹ́júbà làmí ní sí bàbá alájẹ́ àgbà. Bọ́rọ̀kàbà. Àníyàn dáadáa tí wọ́n ní, ìdímọ̀ tí wọ́n ṣe, òkè àgbàlagbà o, fún bàbá wa alájẹ́ àgbà. Ó hàn pé ìdímọ̀ wọn ṣe tọkàntọkàn ni. Lọ́jọ́ fún àwọn náà ronú yín o. Nítorí pé ẹni bá ma òṣùlùbọ̀ Ọlọ́run tó bá lè gbọ́ Àlùkùránì yìí, pọ́ǹtì méjì kan bẹ tọ́lọ̀ mú wa tọ́mọ̀ yìí pé pọ́ǹtì nìkan tọ́lọ̀ ní pọ̀, àmọ́ àpé méjèèjì wọn ò yí sí lọ́dọ̀ Ọlọ́run. Ìjọ tó wà nílò ọmọ Mùgírà tí ń sa kọsá nẹ́bì tí ń fìtínà rẹ̀, ọ̀rọ̀ méjì náà lọ́lọ́run sọ.
Sàrìní wà mọ́ ní kàlákìtù wàhídá.
Ọlọ́run ní dámidáwà nílò ọmọ Mùgírà wọn.
Waja'altu lahu wa ma khalaqtu wahida.
Ọlọ́run ní dámidáwà nílò ọmọ Mùgírà wọn ànábì má dá sí o. Èmi mo dá fúnra mi fúnra mi mo dá wà nílò ọmọ Mùgírà náà.
Waja'altu lahu malan mamduda.
Ìtọ́nà nípọ̀ kí ló dé tó wá jẹ́ pé ọmọ gidi àtowó ló fi ṣèrègùn fún àdúrà ọmọ Mùgírà? Pé mo sì máa wá aláìmoore mu mo fún ní
Malan mamduda.
Owó tí ò lálà.
Wa banina shuhuda.
Banina shuhuda. Ọmọ tí ọmọ àbọ̀ tí wọ́n máa nàgà pé ta ló bí eléyìí o. Kì í sọ ọmọ sá. Èèyàn lè bímọ, àní kò bí olú ọmọ. Kódà wọn lè má pọ̀. So bí Ọlọ́run bá ti ṣe bẹ́ẹ̀ fún yàn, ó ṣàpọ́nlé bàbá yìí ni. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe Pọfẹsọ Abubakar Aliagan. Ó fi wọ́n ṣàpọ́nlé bàbá wa Sẹ́ríkì Málàmí. Kọ̀tún wá dóbẹ̀ o, dókítà tó ń bẹ́ẹ̀ nù bàbá tó jóbìnrin o. Táwọn mọ̀ pé Ọlọ́run ṣe dáadáa fún bàbá gbogbo yín tọ́lọ́run fi gbàdúrà bàbá. Ọlọ́run má jẹ́ bàbá orá tì síwájú lára ẹ̀. Pẹ̀lú Ọlọ́run má jẹ́ bàbá orá tì síwájú. Má tètè mú wọn kó àyíwá ní tètè kó ń bẹ̀ wọn, Ọlọ́run má jẹ́ aṣíwájú wọn lọ. Ọlọ́run má jẹ́ aṣíwájú wọn lọ. Ọlọ́run má jẹ́ aṣíwájú wọn lọ. Ọlọ́run àti tóbi Ọlọ́run, Ọlọ́run àjẹkàn rẹ̀. Wọ́n fi kíkí tí kí bàbá wa Dr. Olóhùn Oyin, bàbá wa Dr. Abdul Hamid. Mo kí torí àbá ti kí àfi kókó lówó yìí.
Wọ́n ní ẹ̀ ṣe fún lówó ṣùgbọ́n ká fáwọn bàbá.
Àfi kí ó kọ́ kí olówó yìí, Ọlọ́run kọ́ bá kí ẹ̀yin méjèèjì.
Àmín.
Ẹnìkan jọ kan rìpọ́ọ̀tù wọ̀ fún mi pé ṣé wù. Bàbá olówó yìí àti àlẹ́ yìí. Mo ní kí ló ṣẹlẹ̀ wá, mo ní à á nídìí wọn náà. Ìlú tí ọba ti lọ́lọ́pàá, ìbàjẹ́ ọ̀pọ̀.
Àríní wọ́n máa ń kàlákìtù wàhídá waja'altu lahu malan mamduda wa banina shuhuda.
Ọlọ́run máa dúró ti yín o. Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi.
Ọba tó fi bàbá pọ́n yín ní, ó fẹ̀yìn náà pọ́n bàbá ní ọ̀kan pọ́n ọ̀tá kò ká ń bẹ̀. Oyè tí wọ́n fún bàbá, ẹ̀yin wọ́n fún, ẹ̀yin wọ́n fún àpọ́nlé jẹ ẹ ọmọ bàbá bá Pọfẹ́sọ̀ Àlẹ́ Àgàlù, ó sì ti di iyì, ó tó ti kórìíre bánu léyìí, ó ti kọjá bó ṣe wà lánàá. Bàbá ti gbénu léwu kọjá bó ṣe wà lánàá. Ọlọ́mọba àdó tì í. Káwọn ṣe wà Usman gbogbo jàmọ́ ẹ̀dá kò torí àkókò nígbà ìlúfẹ́ Ọlọ́run.
آمين.
Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
أنت يا صديق يا مستندي إنني يا لأنت مقصدي أسقي أيدي للهلا يا سيدي وتساعدني أنال وتدي كن مسكين ترى ما بال بي أنك يا مسكين سري طلبي.
أنت يا مسكين سيد طلبي.
يا أبا بكر يا أبا بكر عليك سكتي لا تدعني للهداي أروتي إنه يوم يشهدون أولي سيهم أمل المربي الفسلي اتقف عني إلى ممن هرم اسمك مما ترم عالمي نار هربي أسحة الأمم ويهلي إن لم تكونني أمين كيف رجالا كيف رجالا إنهم في سرى وهناك القوم هم لسري سريعة شيء بلغ دعوتي غير وانكم إيا قدوتي مصطفى مصطفى ياسين يكون وصلي أمد الفاسي تجاني أبلي وبي قولي أبي فيدتنا وغزالي صاحب هجتنا فافتحوا الباب فادخلوا بكم لأسيرا في الغد إياكم أزكي لهما إلهي بالرضا.
يا أبا بكر. عليك الثقة. حسني. آمين. ورجالا. رواتي. قدوة. صلى الله عليه وسلم. بيناتنا. حجتي.
المسكين سيد
وكذا فارقنا يا ربنا مع نوري آدم لأسوتنا مع نوري آدم لأسوتنا وسلام الله دما سرمدا. الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير عما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
رب أوصني أن اذكر نعمتك الذي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
ربي أوزعني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك